Islam, ìwọ tọ́lọ́run bá ní kó wà ń bẹ̀ presently, tó wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́, má dunnú o, má ṣe kí ni, má fi ọkàn balẹ̀, torí pé àṣetán láàánú àlè òun náà ní Islam ju báwa ti ní lọ lónìí. Ó padà dẹni làánà wájú Ọlọ́run ni. Àmójútó gbèsè ayé ara wa. Anábì ní la yuminu adukum ata yuhibba li akhihi mọ́ yuhibu nafsi. Anábì ní ẹ fẹ́ ohun tẹ́ ẹ fẹ́ fúnra yín yẹn o, ẹ fẹ́ fọ́mọ làkejì. Ẹ jẹ́ àjọ bí àwa tá a jọ pera wa ní mùsùlùmí lẹ́nìí, kí ni tá a fẹ́ fúnra wa tá a fẹ́ kọ́mọ làkejì wa ní? Ẹ jẹ́ àjọ bíra wa léèrè. A dẹ̀ ń pera wa mùsùlùmí, àwa máa sọ pé àwọn kan ẹlẹ́bọ, àwọn kan ṣẹbọ ni wọ́n, àwọn kan kinní kan ni. Ṣé mi àti ẹ, ṣé ohun tá a fẹ́ fúnra wa yẹn, ṣé a fẹ́ kẹ́lòmíì ni? Kí a ṣe mistake o. Ìyá Ọ̀ṣun ò join mi Islam nítorí àwa àfa o, torí èwo ló dánú ẹ̀yìn àfa tí wọ́n fẹ́ torí ẹ̀ join Islam? Ìwo ẹjẹ́ àjọbíra wa léèrè, ìwo ló dá nínú àwa àfa tá à ń bẹ láyé lónìí, àtèmi àti gbogbo wa, bó tẹ̀ jẹ́ bọ́ ọmọ kéwúlà wa. Àwa tí wọ́n mú, àwọn tí wọ́n ní wọ́n mú Tani Olohun, àbòsí ni. Astagfirullah, àbòsí ni. Rísì tẹ́mi máa fi sọ pé àbòsí òun ni ẹ fi mú Tani Olohun tẹ́ fi tì í mọ́lé. Tẹ́mi máa fi sọ bẹ́ẹ̀ ni pé ohun tó fi lè mú tẹ́ ẹ fi lè ti Tani Olohun mọ́lé torí pé ó ń búyàn, tó bá jẹ́ ẹ mú fẹ́sìn míì ọ̀tọ̀, àmọ́ tó bá jẹ́ nítorí pé ó ń bú àwọn bàbá, ó ń bú àwọn kinní kan lẹ ṣe mú, kí ló dé tí ẹ mú Saheed Shittu kẹ́ ẹ tì mọ́lé? Oníyàwó mẹ́ta, kí ló dé tí ẹ mú kẹ́ ẹ tì mọ́lé? Yẹ ká ríra wa gẹ́gẹ́ bí ìkan kírú yẹn máa wá sọ wípé bàbá ń gbélé wòran òde, a sì rẹ́yìn mùsùlùmí kan kẹ́ ẹ jáde ńgbà náà. Anábì dísì ti parí ọ̀rọ̀. Anábì ní ṣe rí ogun kan ò ní wọnú Islam mọ́ láéláé yàtọ̀ sógun tẹ́ ẹ bá fọwọ́ ara yín fà fúnra yín. Ìgbà tẹ́yìn tí irú àwọn Saheed Shittu, Kutubi, oníyàwó mẹ́ta, ẹ̀ Fọlọ́runṣọ́ nìbàdàn àti gbogbo wọn bẹ́ẹ̀ tí wọ́n ti fẹ̀ dí àwọn àgbàlagbà síta, báwo ni àwọn ọmọ kéékèèké ò ṣe ní máa tọwọ́ bọ̀ wọ́n dì? Sọ pé well, ẹ fẹ́ mú ta lọ́lọ́run, ẹ tì í mọ́lé, ẹ fi ọmọ ọlọ́mọ lẹ̀. Ohun tó wù ú, bó ṣe wù Ọlọ́run kó darí ẹ̀ nìyẹn. Ó tún lè dọ̀la kọ́ lọ́run darí ẹ̀ sí kan míì kó padà di mùsùlùmí. So kí la fẹ́ sọ? Tó bá di mùsùlùmí lọ́la ní ìsìn, kí la fẹ́ sọ? So ànábì ò dẹ̀ fipá mú yàn kan. Ẹ wo gbogbo àwọn tí wọ́n já sí pé wọ́n nígbà tí ànábì tó tẹ̀ jẹ́ pé wọ́n lẹ òkò mọ́ ànábì lẹ́yìn ni mo ṣe ń sọ wípé èmi àti yín sẹ̀ a lè kọ́ṣe ànábì láéláé. Irọ́ là ń pa. Kò sẹ́ni tó lè kọ́ṣe ànábì inú wa. Wọ́n mú ní ìsìn tá ń lọ lọ́hùn, ẹ tì í mọ́lé simply because ó tako Islam. Kí wá ní kí ànábì ṣe pẹ̀lú àwọn tí ń já sí pé wọ́n fi òkúta fọ́ lẹ́yìn orí kí ẹgún wà lọ́nà tóun ti máa ń lọ kírun, sallallahu alaihi wasallam? Ànábì wá wò pé ọmọ kan máa ń wá da ẹgún lẹ̀ síbí báyìí tóun máa ti ń lọ kírun, òun ò rọ́mọ yìí. Ànábì wá gbéra, ó lọ lé ọmọ yẹn láti lọ bẹ̀ẹ́ wò yìí pé òun ò rí lágbájá. Àwọn òbí ọmọ náà ẹ̀rù bà wọ́n gbà tán rà ànábì pé ọmọ yìí máa ń wá, ó ń ṣèkà fànábì ni. Ìgbà tí wọ́n débẹ̀, ànábì bá ọmọ yẹn lórí ìdùbúlẹ̀ àìsàn. Kàkà kànábì wú ohun tí ò dáa, ànábì tún ṣàdúrà fún ni lọ́ni tó ń ṣèkà fún ànábì Muhammad sallallahu alaihi wasallam. Bèlè ta ṣe pé wọ́n bú ẹ, wọ́n ṣèkà fún wa. Tani Olohun ò ṣèkà fún anybody. Ìyìn tó yẹ ṣe rí àwọn ẹ̀ẹ́bẹ́ ti mú, èmi ò mọ reason, mi mọ reason tẹ́ fi mú, but ohun tèmi ń sọ gẹ́gẹ́ bí làákàyè tèmi ni wípé tó bá já sí pé àwọn Saheed Shittu, àwọn Kutubi, àwọn oníyàwó mẹ́ta, wọn ti máa bú àwọn bàbá wa nínú Islam tẹ́lẹ̀ ni. Saheed Shittu ẹ̀ Tani Olohun ò ní lẹ́nu àti sọ pé òun fẹ́ máa bú àwọn bàbá débi pé wọ́n máa ní wọ́n mú wọn, wọ́n ń tì wọ́n mọ́lé. So àbòsí ni. Ẹ fi Tani Olohun lẹ̀, bọ́lọ́hun bó ti wù Ọlọ́hun kó bó ti wù kó máa ṣe ló ń ṣe yẹn. Tó bá wù Ọlọ́hun á tọ́ lọ́kàn.
Ta lọ́lọ́run ò ṣàbúrú sẹ́nì kọ̀ọ̀kan wa náà ń sọ tiẹ̀ ni. Tá a bá fẹ́ mú yàn, ẹ̀mí tèmi expect pé ó yẹ ká lọ mú òun ni Saheed Shittu tó ń bú bàbá wa Sheikh Adam, bàbá wa Sheikh Adam. Kíru Saheed Shittu máa bú wọn, kíru oníyàwó mẹ́ta Kútúbí Fọlọ́nṣọ́ kọ́ máa bú bàbá, a máa mú wọn, àfi wọ́n ṣe nǹkan kan. Ìgbà tí irú àwọn yẹn bá ti ń ṣe yánmayànma, how come tá a fi máa wá sọ pé ta lọ́lọ́run? So èmi ò support ìwà tí Ta lọ́lọ́run ń wù, ìwà burúkú ni support ẹ̀.